Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh, come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.
Ẹ jẹ́ ká máa wo bó ṣe máa rí. Ẹni tó bá máa ṣe bí 10 days náà fẹ́ march, wọn ò lè march lóṣù kan náà. Ta ló fẹ́ finance wọn? Tó bá dẹ̀ dé, bó jẹ́ 300 ló lọ, 300 ló lè padà. Kí wọ́n kára wọn kán tó lọ o, káwọn bó ṣe máa rí, wọn máa dín. Ètò bá rà gbálẹ̀ lẹ́ni tó fi ń gbá ta yìí, ká tó rí 3 weeks, tó bá lọ kà gbálẹ̀ yóò ti dín. Ṣé àwọn tó fẹ́ march, ṣé ìyá kan ló bí wọn? Ṣé àwọn tó fẹ́ march, ṣé bàbá kan ló bí wọn? Ṣé àwọn tó fẹ́ march, ṣé ìlú kan náà ti wá?
No.
Dẹ̀jẹ̀ kan dálẹ̀, dẹ̀jẹ̀ kan dálẹ̀, ká máa wò. Ọ̀rọ̀ wa dàbí afọ́jú tó lọ́n fẹ́ lọ gbàjọba lóṣòdì. Àwọn afọ́jú 300, wọ́n dúró láti wọ́n bẹ̀rẹ̀ sí lérí, wọ́n bẹ̀rẹ̀ sí pariwo pé gbogbo ẹ̀ gbọ́dọ̀ agbọ́dọ̀.
Kò sí bó ṣe lè wáyé. Tá a bá tiẹ̀ sọ pé à ń bẹ àwọn ènìyàn, à ń bẹ àwọn ọ̀dọ́, ó máa ní nǹkan tí ẹ máa ṣe sílẹ̀, tí ìjọba máa ṣe sílẹ̀, tí a máa fi torí ẹ̀ máa ṣe kíni, máa bẹ̀ wọ́n wípé ẹ jọ̀ọ́, ẹ wò kọ́ báyìí, ẹ wò kọ́ báyìí. Kò sí nǹkan tá a lè tọ́ka sí. Kí n tó débílẹ̀ nísìn, ẹ wo gbogbo ọ̀nà, very deplorable, láti ètí ṣe sáà kan mi mọ bọ́n ṣe ń porúkọ àwọn ọ̀hún yẹn títí wá dé iwájú ibi kí n tó yà sílé ẹ dé ọ̀dọ̀ ẹ̀gbọ́n mi níbí, ọ̀nà yẹn ò ṣeé gbà á dé níjọba.
Nǹkan fẹ́ protest, àwọn fẹ́ wá bẹ̀rẹ̀ sí protest o, máa wà lókè deck ilé mi pẹ̀lú ìbọn mi. Nígbà tó bá ní protest lọ títí ìjọba ní ìyẹn kò kàn mí, but tó bá gbá gate ju bó ṣe yẹ, leave that gate now or I bring you down. Ah, that's all. Ṣé kò ní wọ́n kúrò mbẹ̀? Then kò dẹ̀ tó kó tó lè mọ̀ wá ti kọ́ ju méjì sókè kó lè mọ̀ pé it's real. Àṣeré náà ṣe àwájà àwájà lọ̀rọ̀ ayé, àwájà àwájà àgbé bí yìí rí k'anybody má kó anybody láyà jẹ. Àjọ wálẹ̀ kan náà, the same ticket làbá wa, the same ticket, two ticket ní àti lo ti wíwá okùn eléyìí tá a máa lò padà lọ. So k'anybody má kó anybody láyà jẹ. Tinubu kó má kó yàn láyà jẹ, Ọbásanjọ́, Charlie Boy, anybody, Sowore, kó má kó anybody láyà jẹ. We are all equal before the Lord, even before God. So that's it, we get it. But nígbà tí Tinubu ló pọ̀ yẹn, who is Tinubu? Kí ló fi yàtọ̀ sí ẹ? Oh, that is the Ọ̀ṣọ́fà ni, ọmọ Ọ̀ṣọ́fà ló ń bọ̀ yẹn. Who is ọmọ Ọ̀ṣọ́fà? If you now look yourself inferior, so automatically they will run into you. But it's coming, you said, just like 11 11 playing field. Tá ń gbá bọ́ọ̀lù lórí field, ẹ̀yin 11, èmi àwa 11, ẹ̀dẹ̀ ní within 10 minutes ẹ máa win ní wa. Ẹ̀ à ní pariwo. Then àgbà defensive game àti ìfẹ́ goal, àfẹ́ waste time yín kí bọ́ọ̀lù tún bọ́ sọ́wọ́ ẹnìkan, àwa mẹ́ta ti dì mú. Kó tó bọ́ sọ́wọ́ ẹnìkan, àwa mẹ́ta ti dì mú. So we mellow you down. Then from there we can start second time. We now know how to go. But you see, ẹ̀yin tó ti fẹ́ ìyàwó kan tẹ́lẹ̀, ọ̀nà fẹ́ General Ọbásanjọ́ ń sìn ìyàwó oníyàwó tẹ́lẹ̀, that means Ọbásanjọ́ is dirty. Ìyàwó tó ń dá fún Ọbásanjọ́ dà. If he is now hunting for the leftover badly used woman ní age yẹn, automatically kò lè mọ wá wù. Then wọ́n tún ní wòrú kí lórúkọ bàbá yìí, Edwin Clark, òun àti Ọbásanjọ́ ti change obìnrin rí. Wọ́n jọ change obìnrin kan láàrin ara wọn. Ah, wọ́n mi pé wọ́n ti demote ara wọn náà. Ẹ jẹ́ ká gbá wọn. Wọn tí ò ní nínú ní Nàìjíríà bá káàkiri. Wo boy tó jalè tó chief of army staff, Buratai, bó ṣe ń bọ́ sọ́ọ̀lẹ̀ náà fi ṣe ambassador ní mo rántí ṣerú ẹ̀.
It's wrong.
Ní mo rántí ṣerú ẹ̀. House of Assembly wà, Senate wà, ẹ̀ gbégbá bẹ̀. Buhari dẹ̀ ń ṣe gbogbo kíní. Buhari tí ò ní school cert, the first girlfriend ní Buhari, màálù ni, màálù ló bá sùn. Ẹ̀dẹ̀ wá ń sọ̀rọ̀ ń sí pé èèyàn ó ní tẹ bá fọwọ́ kan màálù, òun á fojú yín rí nǹkan. Ẹ̀jà ẹ̀ràn sí èèyàn, ó yẹ kó ti mọ̀ báyìí nìyẹn, ẹranko ni. Ẹnu ẹ̀dá wáyé. You see the whole thing? Then kò tó wá lọ wo eléyìí tó tún lọ jẹ ọlọ́jọba ní Bayelsa, Minimah, ó ba ayé force jẹ́, òun ló jalè jù. Àwọn méjèèjì tó tẹ̀lé ra wọn, Minimah, ẹnu ọjọ́ 3 yìí sọ fẹ́ tó bá ti chief of army staff jẹ́ pé kí àwọn air force, àwọn sójà, wọ́n tún lọ ra ẹ̀kan lọ ra fighter tí wọ́n tó máa fi fò lójú òfurufú. Níbo ló ti ṣe irú ẹ̀?
Kí ni Air Force ń ṣe? Kí ni Air Force ń ṣe? Owó yẹn náà ló tún fẹ́ jí. Owó yẹn náà ló tún fẹ́ jí. Wọn ò nífẹ̀ẹ́ wa mọ́ náà. Àti ìyàwó ẹ̀ bá fẹ́ràn ẹ̀ wá mọ̀. Tí o bá dẹ̀ tún fẹ́ràn ẹ̀ wá wá ti mọ̀. Tó kì í ṣe wọn à ń force ìfẹ́. Ìfẹ́ is a thing. When you look at Romans, 1 Corinthians 13, the last verse, he created three things: hope, faith, and love. What are we talking about? Nigerians are too stupid. Nigeria is a fool. Nigerians are fools. Look at what the mountain treat wa. Tọ́lá fẹ́ jà fún wa nísìnyí. Àwọn aláma jà fara wa. Kàn legalize ìbọn láti secondary school kún wo tó táwọn apá ń lu yìí. Wọ́n lè kó wa lọ́dẹ̀, wọ́n kọ́ bọ́n láwọn kan lọ́wọ́. Fúlàní tó wà ní sójà, òun fẹ́ lọ mú Boko Haram tó ń jọ ń sọ èdè kan. Wọ́n wá rán ẹni tó wà ní Niger Delta kó máa kí wọ́n jọ lọ team. They are going to arrest him. Ẹ̀gbẹ́dẹ̀, ẹ̀gbọ́fẹ́, ẹ̀gbẹ́ anything. Tinubu dẹ̀ fi wá lọ́kàn balẹ̀. We are going to conquer the Boko Haram. Àwọn mélòó ló gbọ́ Fúlàní lára àwọn tó wà níbí? Òun fúnra ẹ̀ tó jẹ́ president ṣó lè sọ Ìgbò, ó lè sọ Fúlàní? Ẹ jẹ́ ká jáwọ́ nínú irọ́ òṣì tá ń pa kiri, irọ́ ti pọ̀ jù. Wòrú ṣèbí irọ́ náà ló lé wa dé church. Irọ́ bí church, irọ́ bí mọ́sálásí, irọ́ bí babaláwo. Tó bá gbé kẹ̀kẹ́ dọ́dọ̀ babaláwo kó lọ gbàdúrà, àdúrà ẹ bẹ̀rẹ̀ láti ẹ̀yẹlé. Lẹ́yìn tó bá dẹ̀ tó wá gbé ọ̀kadà tó fi gbẹ́ni tó sick lọ sọ́dọ̀ doctor, wọ́n á kó oògùn fún ẹ lórí ìdúró, ẹnìyàn máa lọ́lé. Then bó dẹ̀ tún lọ sọ́dọ̀ pastor tó bọ́ọ̀lẹ̀ tó ń rí pàṣọ ẹ ti ya nídìí at everything. Adébóyè kò ní grant wọ́n ní, "No, you can't go to the pastor like this. This person cannot go to the pastor like this," torí aṣọ ẹ ti ya. Ẹ dẹ̀ mọ̀ bóyá olówó ló kàn disguise, bóyá áńgẹ́lì ni, you don't know. And when you look at the book of Genesis 17, Genesis 18, Genesis 19, and then Genesis 12, and then Judges 13 and 14, they were playing with the angel, they never know. So that is it. We are all just too stupid. Damn, damn, damn too stupid in Nigeria. Pastors are stupid. Market women are stupid. Nǹkan tí yóò ṣẹlẹ̀, wọ́n dẹ̀ máa fi lọ wá. Ẹ̀wà tó ra mí just now, ó ti tún wọ̀n. Wọ́n ti fi fóònù bára wọn sọ̀rọ̀. Ó dẹ̀ dánù kò ṣáná sẹ́nìyẹn lójú. Ṣé owó náà easy tó tó yẹn ni? Ṣé ẹni tó tẹ̀ wá, ó sì máa rí ewédú. Ẹni tó tẹ ewédú, ó sì máa rí epo. Wọ́n bẹ̀rẹ̀ sí gbá wa kiri. Bẹ́ẹ̀ni pé aláyé méjì dá wa. The unrest or no unrest. Àti ní unrest tí wọ́n á lé wa tipẹ́ o. Nǹkan tá a ṣe fẹ́ lọ wá lójú títì, ó ti ń bá wa jà tipẹ́ láti time Ọbásanjọ́. Ṣe bọ́básanjọ́ yìí ló kówó sínú báàgì tó lọ settle àwọn èèyàn nínú hòtẹ́ẹ̀lì káàkiri? Tẹ́lẹ̀ ń pariwo tínú wọn ń dùn. Ẹ PDP is gonna rule Nigeria for 50 years. Ṣe bẹ́ẹ̀ nu àwọn Ọbásanjọ́ yìí náà ni? Ṣe bọ́básanjọ́ náà ló ya káàdì níta? Ẹ̀ tún wá ń pè sọ̀rọ̀ politics. Ẹni tó ya party card ẹ̀ níta, ẹ̀ wá tún ní òní kó máa bá wa dá sọ̀rọ̀ politics. Ṣé ó ṣe ìkan rí ni? Is Ọbásanjọ́ a politician? Is Atiku a politician? Atiku was a dispenser. Òun kọ́ school bí tó ti sọ dọ́là. Bàbá àti ìyá ọ̀dẹ̀ ló rán school. Á ti gọ̀jù, á gọ̀jù jàre. Tí man Delta bẹ̀rẹ̀ sí jà, irú bèbè. Nǹkan tó jà fún correct lọ gbé jáde kò wó náà. Nǹkan tó sọ ń dàmí yẹn nìyẹn. Pẹ̀lú tó lọ gbélé ìwà náà, the same thing. Even Tinubu ti tó fẹ́ fún Àtàírù Jẹ̀gá, ti tó fẹ́ fún ní ṣẹ́ǹsì náà. Níbo làwọn youth tó tún kàwé bí ti Jẹ̀gá wà?
That is it.
So ẹ̀kan recycle, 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 recycle.
Old, old, old cargo.
So wàá kò dẹ̀ sí nǹkan tó fẹ́ offer mọ́.
Has nothing to offer. That is it.
Kò sí nǹkan tó fẹ́ offer. So nǹkan tó bá fẹ́ ṣe ni pé ká kúkú kóra wa jọ. Tá a bá fẹ́ politics, ká fẹ́, tá a bá dẹ̀ fẹ́, ká gbàgbé ẹ̀. But the only thing we should call it, we should try call it a day. We should call it United States of Nigeria. Kí Delta máa lọ, kí Igbo máa lọ, ká Hausa máa lọ, ká tiẹ̀ wọdún ká wo 50 years ara wa náà. Ó dàbí ìyàwó tó fẹ́ mi tó ní mo marginalize òun. Àdẹ̀bímọ mẹ́rin, kó máa kọ́ ọmọ méjì lọ, kémi náà kọ́ méjì. Then ká dẹ̀ wo for 20 years. Ẹni tó marginalize èèyàn á rí. Bóyá olówó ló fẹ́ lọ fẹ́, jẹ́ kó lọ fẹ́. Then kémi náà dẹ̀ máa bá tèmi lọ. So bá ṣe ń fẹnu sọ yìí kò rí bẹ́ẹ̀. Nǹkan tó ń ṣẹlẹ̀ síwájú eléyìí lọ o. Ogun tó dé bá wa yìí, ó dàbí ẹni tó mu acid ni o. Olójú ẹ̀ ṣe fresh. Ah, kò fresh o. Nǹkan tó mu kò lè dọ̀la. Ogun ti dé bá, ogun ti jà wá ti pẹ́. So God bless you, my brother. Kì í ṣe ojú títì la máa ti sọ. Ojú títì kọ́ ló sọnù sí. Ojú títì kọ́ la máa ti rí iye. No way, inú ọpọlọ wa ló wà, inú ẹ̀jẹ̀ ló wà.
Ó ní ipò ọlá dára o, ipò ọlá. Ó ní ipò yìí wù wá lọ́pọ̀lọpọ̀, àṣemáde o, ṣùgbọ́n àníkọ̀ kó ná wa lówó, àmàníkọ̀ kó ná wa láṣọ, àmàdẹni àtàtà, àdẹnitáyé wá. Ṣùgbọ́n tó rí bá ń jọba lọ́la o. Wọ́n àwọn ọmọ tó lọ bá wá basketball yẹn, we need football academy, sport academy. Mo ti kọ gbogbo ẹ̀ sínú ìwé. We need background checking, we need state police. Then in the port, let it be quota. Àwọn tó lómi wọn jẹ́ kó gbádùn jà àwọn tí ò lómi. Ah, omi ò sí ní Kaduna. Chief of head the custom, Fúlàní. Ẹ tó tún tẹ̀lé, Fúlàní. Ẹnì kẹta, Fúlàní. Tí ò bá ti sí nílé, gọ́ọ̀mẹ̀ntì yẹn ti wọ́, gọ́ọ̀mẹ̀ntì yẹn ti wọ́ sẹ́gbẹ̀ẹ́. Jẹ́ ká put it right. Chief of army staff, chief of navy staff, ní time kan gbogbo wọn Fúlàní àti Haúsá ni. Wọ́n tiẹ̀ mọ́lé, wọ́n ti Fúlàní mọ́lé lágége, bó ṣe ń wọlé bí eléyìí ló ń gbẹ̀yìn jáde.
Ẹ sà, kíní yìí ò lè work.
Okay.
Reason tí mo being this, bí Tinubu tí ò bá gbìyànjú kó jẹ́ kí Yorùbá wà lọ́tọ̀, kí Hausa wà lọ́tọ̀, mo bọ́ tẹ̀sán ọ̀rọ̀ tẹ̀sán níta, kí Arẹwà wà lọ́tọ̀, kí wọ́n máa contribute sí center.
Ok sir, ṣé Tinubu ló fẹ́ ṣe yẹn ni?
Excuse me, it is possible tó bá lè Òun ni president ń sìn, he can do that.
Tinubu lè.
Ṣe understand? Torí pé àwọn àpẹẹrẹ ti wà láti inú ẹ̀mí jáde pé he is capable to do it. Nítorí pé kí ni ẹ sà, every state will come, wọ́n wá tẹ́wọ́ lókè, wọ́n gba allocation. What are they contributing to what? To the okay.
Ẹ sà, kò lè possible bó ṣe ṣe yẹn. Kì í ṣe military ló gbàjọba. Tó bá gbé time ọkà ló ń sọ is another thing. Tó bá time àwọn òtìkó is another thing. Ó sì máa go round. Kí ni kàn jí láàárọ̀ la wọ́n mú balẹ̀ wọ́n ti ṣerú yẹn. Bó bá jẹ́wọ́ fún ara ẹ̀, kó lè possible ni kí Joe Biden kó lóun ìbò tó ń bọ̀ lóun cancel ẹ̀, ó ní dẹ́nu òun ti gbé fún Kamala. Kò possible now. Government of the people, by the people and for the people. So we are only praying for to have a good people on board. But automatically, àti fẹ́ra jù, ẹ jẹ́ ká separate.
This is it.
Ìyẹn ni mo sọ fún ẹgbẹ́ ẹ̀mí fi hàn pé by August next year, national conference tó Ọbásanjọ́ àti ti Goodluck Jonathan, Wọ́n á kó pọ̀.
Wọ́n máa kó pọ̀.
Àwọn lọ́ọ̀yà á ṣiṣẹ́ lé lórí. Òun ló torí ẹ̀ set gbogbo the law. Àwọn ìjòkó lọ́ọ̀yà mi wà tí wọ́n ti jòkó síbi, judge mi ti wà tó ti ṣe last 20, 10 years ago, ó ti fill gbogbo ẹ̀ so that wọ́n lè jòkó, wọ́n lè yanjú gbogbo everything. He has a terrible good plan. Orí Tinubu pé, and he will take us to where we are going. Ó kàn ṣe rí bẹ́ẹ̀ ni o, ó ṣọmọ olókùú bẹ́ẹ̀ ni wọn ò ní sinmọ́kù ẹ̀. Very intelligent man, and we should give it to him. Ọlọ́run wà pẹ̀lú ẹ̀. Èèyàn ní Gideon. When you look at the book of Judges 3, 4, 5, then go back to the book of Judges 13 from verse 16, then go back to the book of Judges 15 and 16, then go back to the book of Daniel 1 verse 8, Daniel 2 from 16 to the end, then Daniel 3 from verse 16 to the end, then Daniel 6 1 to 10, then Daniel 9 1 to 8, then Daniel 10. He said everything. Then when you look at what happened again, the coup in the book of First Samuel 6 and 1 Samuel 7. Only I will keep my son, my daughter in the house, 2 Samuel 6, I will keep my daughter in the house of David. Whenever I'm going to even kill this man, my daughter will open door for me. Then at the end of the day, they were dancing. The Lord punished. So this Fulani did not want Yoruba to get there. They don't want us to go closer to the place. What happened to the governor of Kaduna State before Rufai came in there? They brought him down on a jet. They killed him. Atilade, you know what happened? You know many Yorubas that have been killed. Taye Sholani kò bẹ̀ wọ́n ní People's Bank, but wọ́n fẹ́ fà wọnú ẹ̀ kán lè pàdánù. Then Taye Sholani, Wọlé Ṣóyínká, look at what they are doing to him. Then when you look at what happened to the Chief Judge of the Federation, the Bola Ige, you see what they did to him. You see what they do to the other man in the National Identity Card. Kò rí bí wọ́n ṣe rò ó. Má jẹ́ ká wó rúru kó pa rúru. Tinubu ò ń ṣẹ̀ràn rírọ̀. Ọlọ́run wà pẹ̀lú ẹ̀. Gideon ní. Ẹ jẹ́ ká máa wo bó ṣe máa rí. Ẹni tó bá máa ṣe bí 10 days náà fẹ́ march. Wọn ò lè march lóṣù kan náà. Ta ló fẹ́ finance wọn? Tó bá dẹ̀ dé, bó jẹ́ 300 ló lọ, 300 ló lè padà. Kí wọ́n kára wọn kán tó lọ o. Káwọn bó ṣe máa rí, wọn máa dín. Ètò bá rà gbálẹ̀ lẹ́ni tó fi ń gbàtà yìí, ká tó rí 3 weeks tó bá lọ kàgbálẹ̀ yóò ti dín. Ṣé àwọn tó fẹ́ march, ṣé ìyá kan ló bí wọn? Ṣé àwọn tó fẹ́ march, ṣé bàbá kan ló bí wọn? Ṣé àwọn tó fẹ́ march, ṣé ìlú kan náà ti wá?
No.
Dẹ̀njẹ́ kan dálẹ̀.
Ẹ jẹ́ kán dálẹ̀ ká máa wò ó. Ọ̀rọ̀ wa dàbí afọ́jú tó lọ́n fẹ́ lọ gbàjọba lóṣòdì. Àwọn afọ́jú 300 wọ́n dúró láti wọ́n bẹ̀rẹ̀ sí lérí, wọ́n bẹ̀rẹ̀ sí pariwo pé gbogbo ẹ̀ gbọ́dọ̀ fọ́mọ́lẹ̀ afọ́jú. Nígbà tó lẹ̀ máa yá, wọ́n gbẹ̀yìn wọ́n gba gbogbo igi ọwọ́ wọn. Níbo ló tún fẹ́ lọ? Níbo ló tún fẹ́ lọ? So when you look at all this, tá bá wò ó, wàhálà wa kì í ṣe ní ló ti bẹ̀rẹ̀. Kò lè solve lọ́dún yìí pàápàá, kò lè solve for next year. Ṣé Tinubu ló máa ní kó má ra jet? Ṣé Tinubu ló máa ní kó má lọ gbé fún Dangote? Dangote ti settle ara ẹ̀ kó tó débẹ̀. Ẹni tó yẹ kó jẹ́ chairman ní NNPC, ọmọ Abẹ́òkúta ni. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta tó tẹ̀lé àwọn tó jẹ́ Yorùbá, wọ́n retire wọn so that wọ́n bá ti bọ́ sórí oyè, wọ́n máa kó crude yẹn lọ fún Dangote láì sanwó kankan. Wọ́n kàn máa wà bó ṣe wù wọ́n. Á tó wá di monopoly ní rice Dangote, ní sugar Dangote, ní cement Dangote, ní everything Dangote. Kí ló dé? Ààrẹ tó tún lọ school mọ́ ni. Kí ni Tinubu ṣe tí ẹnìkan ò ṣe rí? Ní Tinubu àti Ọbásanjọ́, ta ló gbọ́n jù? Ní Tinubu àti Ọbásanjọ́, ta ló gbọ́n jù? Ta ló kàwé jù? Tinubu ò ṣẹgbẹ́ wọn náà. Tinubu àti Buhari, ta ló gbọ́n jù? Then Tinubu àti Goodluck Jonathan, ta lọ̀gá? Wọ́n ní kò lọ kọ́. Ṣèbí Tinubu, ṣèbí tí yóò bá fẹ́ ṣèkà, Bàbá Ọbásanjọ́ ti ní ó ní, if it is politics, go to Bourdillon. Lọ kọ́ lọ́dọ̀ Tinubu. Ah ah. Tẹ́jà bá sọ lódò ẹ̀sà, tẹ́jà bá sọ lódò, Tinubu want it and he will fix it.
Yes, I knew. Ẹsẹ àwa ta campaign gbà yẹn rè. Ṣé mo kò sí nǹkan tó ń ṣe tí a ò kàn campaign pa ẹ̀ pé ó yá, let's vote for them. Baba Tinubu is an expert politically. He knows what he's doing. He's obtainable. Ṣùgbọ́n ohun tó wà nílẹ̀ ìsà ni wípé 2014 ní amalgamation ti ṣe kíni.
Ẹ ò tí wàá bó ti sọ fún ẹ.
Ṣùgbọ́n wá ọ̀nà bọ́n ṣe fẹ́ ṣe é.
Kò lè wá ọ̀nà apábì ó wà ń bẹ̀, ó lè ní. Then Exodus 8, 9, 10. Then Exodus 12 from verse 10 to 14. Then Exodus 14 from 10 to 16. Then at the end of the day, Exodus 15, 1 to 10, he said, "Let us jubilate. The trouble is over." After 430 years, they were freed. So we are waiting for the day of our freedom.
Thank you very much, sir. Ẹ ṣé gan, bàbá, ẹ ṣé gan.
Yes, sir. Thank you, sir.
Ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ bàbá mi, Wòlíì Akíngbùlúgbè. Bàbá, mo fẹ́ kẹ́yìn náà sọ nípa ọ̀rọ̀ protest yìí. Bàbá Marcus, àwọn ti sọ wípé it does not really worth organizing a protest. I don't know, Daddy, if you have your own, maybe you have a contrary view to what he has just said.
Ah, ẹ ṣé, ẹ̀yin ènìyàn mi gbogbo, mo kí yín pátápátá. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀, orúkọ mi ni Wòlíì Akíngbùlùgbé Ayọ̀dèjì. Mo ń wo bí bàbá wa Marcus ṣe ń sọ àwọn ọ̀rọ̀ yẹn, inú mi ń dùn. Ó dẹ̀ wù mí pé kó jẹ́ bẹ́ẹ̀ ló máa rí, ṣùgbọ́n in a little bit contrary to nǹkan tí wọ́n sọ, ní àyà oṣù 2 sẹ́yìn, wàá rí i pé nígbà tó dé ọ̀dọ̀ mi, mo ní ẹ̀mí Ọlọ́run sọ fún mi pé there is gonna be, pé mo rí èéfín tó bo gbogbo ojú ọ̀run here and there. Bàbá ságbábí, ìyá ságbábí, ọmọ pàápàá wà left alone, kò mọbi tó máa yà sí. Ọlọ́run, kí leléyìí? Ẹ̀mí ọ̀run sọ fún mi pé there is gonna be a serious chaos, ìjà ńlá tó jẹ́ pé tí a ò bá kíyèsára, ó lè la ogun lọ, tó máa mú hílàhílo bá olúkúlùkù. Protest yẹn máa lágbára bí mo ṣe sọ nìyẹn gbà tí o ta ibú mi. And nígbà tó di nǹkan bí ọ̀sẹ̀ kan sẹ́yìn sí ni a gbọ́ pé, ni a ń rí kà pé àwọn nǹkan kan, àwọn èèyàn kan, wọ́n ti organize a protest, wọ́n fẹ́ ṣe ìwọ́de wọ́ọ́rọ́. Ó ṣeé ṣe kó má sí ìwọ́de wọ́ọ́rọ́ tí àwọn nǹkan kan ò bá ti, táwọn kankan bá ti wá lọ ṣẹlẹ̀ láàrin ìwọ́de yẹn, torí instruction tí ẹ̀mí ọ̀run sọ fún mi ni pé nígbà tí irú nǹkan yìí bá ṣẹlẹ̀, pé a ò gbọdọ̀, ìjọba ò gbọdọ̀ yìnbọn sẹ́nikẹ́ni, ta ẹ̀jẹ̀ sílẹ̀. Tó bá ta ẹ̀jẹ̀ sílẹ̀, pé ó máa escalate, á di wàhálà, á di ogun. Now, kì í ṣe inú dídùn wa wípé láti jà Àbí láti bá ẹnikẹ́ni fa jàgídíjàgan, ṣùgbọ́n it is a thing tó jẹ́ wípé a ti mọ bí wọ́n ṣe ń ṣe ní Nàìjíríà kó tó di pé alàgbà Tinubu dé orí oyè, kó tó dé orí oyè, àtìgbà tó náà pàpà dórí oyè, a ti rí àwọn kankan tó jẹ́ pé ó lè fa kí gbómi sí omi ò tó kó wáyé. Ẹni tẹ́bí pa, just like bí wọ́n ṣe sọ pé an angry man and a hungry man is an angry man, an angry man is an angry mob, you understand? So kò sí bó ṣe lè wáyé. Tá a bá tiẹ̀ sọ pé à ń bẹ̀ àwọn ènìyàn, à ń bẹ̀ àwọn ọ̀dọ́, ó máa ní nǹkan tẹ́ máa ṣe sílẹ̀, tí ìjọba máa ṣe sílẹ̀, tí a máa fi torí ẹ̀ máa ṣe kíni, máa bẹ̀ wọ́n wípé ẹ jọ̀ọ́, ẹ wò kọ́ báyìí, ẹ wò kọ́ báyìí. Kò sí nǹkan tá a lè tọ́ka sí. Kí n tó débílẹ̀ nísìn, ẹ wo gbogbo ọ̀nà, very deplorable, láti èyí tí ṣe sáà kan mi mọ bọ́n ṣe porúkọ àwọn ọ̀hún yẹn títí wá dé iwájú ibi kí n tó yà sílé ẹ̀ dé ọ̀dọ̀ ẹ̀gbọ́n mi níbí, ọ̀nà yẹn ò ṣe é gbà. Adé níjọba. Okay, there was a time tẹ́gbọ́n mi sọ kinní kan, ó ní Tinubu dé, ó bá odò, odò ńlá, omi ńlá tí ò mọ bó ṣe jìn tó jìn sí, ń bẹ́ sínú ẹ̀, kó dẹ̀ mọ̀ wẹ̀. Now, mo lérò pé ó yẹ kí a kó àwọn ènìyàn tó jẹ́ ọ̀jọ̀gbọ́n, ká kó wọn jọ, bí wọ́n bá tiẹ̀ ní idea, tí alàgbà Tinubu ní idea láti ṣe é. But àwọn policy tá à ń wò tó ń gbé kalẹ̀ wọ̀nyí, ó wrong, nítorí pé ẹni ká ní sùúrù, ebi ń pa wá. Ẹni tí ebi ń pa lẹni kò ní sùúrù yìí. Ẹlẹ́fẹ́ ṣe ọ̀nà coastal láti bí Lagos lọ sí Sokoto, ẹ lọ sí Calabar àbí kí ló pè. Now, ẹ fẹ́ ṣe ọ̀nà láti Sokoto wá sí Badagry, ebi dẹ̀ ń pa wá. 150 billion was used to purchase what? An aircraft for the president. 9.4 billion was used to do what? Fún renovation ilé Shettima, vice president. 244 million was used to buy what? Tire for a car fún president. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Adé ń pariwo pé ebi ń pa wá, ebi ń pa wá. Ní time tó interview mi gbẹ̀yìn as presenter, as you interview me, mo ké gbàjarè pé ah, ó ti di ebi léńdé o, kí ebi ló kàn.
Ebi ló kàn, ebi ló kàn, ebi ló kàn.
I thank God that that man has a listening ear. Ṣùgbọ́n gbogbo àwọn tó kó sí cabinet wọ̀nyí kan, bàbá Tinubu ní kíni, ó ní listening ear, ṣùgbọ́n àwọn tó ń bá ṣèjọba wọ̀nyí ń kọ́? Ṣebí inú wọn láti rí Yàyà Yẹ̀yẹ́ Bello, according to ẹ̀gbọ́n mi gbà yẹn, nígbà tó ń sọ prophecy yẹn pé he will become a Yẹ̀yẹ́ Bello. Ṣé kò padà di Yẹ̀yẹ́ Bello? Ẹ wo àwọn tó jẹ́ ọ̀dọ́ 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 èyí tí wọ́n tarí pé wọ́n tẹ̀sí young díẹ̀ pé wọ́n lè lọ fight fún masses. They go there, they were fighting for their pocket. So it's part of these things. Ṣùgbọ́n sìn, hunger ó ti create a protest, bad act in the governance ó ti ṣe kíni, bad policies ó ti create a protest. Tá a bá fẹ̀sọ̀ ṣe é, ká fọgbọ́n gbé, ó lè kọ́ sí a lot of kíni, ogun sí orílẹ̀-èdè tí a ò bá fọgbọ́n ṣe é. So ibi tó ti dé yìí ń sìn, mo rí wípé there is no going back. Kò sí, wọ́n ti lo tibí, wọ́n lọ mo wo fọ́nrán kan of recent time nígbà tó ń sọ pé MC Olúọmọ ó ń gba ₦400 million per month. Lady K pariwo ẹ̀ síta ń sìn pé Falana sọ bẹ́ẹ̀, SAN, SAN, Falana, wọ́n sọ pé the amount of money MC Olúọmọ tó ń gbà in a month is ₦400 million. Bó dẹ̀ tẹ̀ wá tún jẹ́ annual ni, ta ló ń gbà nírú àwọn kan wọ̀nyí? Báwo làwọn tó jẹ́ graduates, tó ti ka PhD, tó jẹ́ ẹ ẹ kí ló pè wọ́n, professors, tó máa gbọ́ irú àwọn kan wọ̀nyí tí inú ò ní bí wọn, tó ní instigate even the youth to rise up? Okay, ní 2012, bàbá Tinubu dìde, ó kick against kíni, governance Ebele Jonathan. He came out because protest is what is our legal and legitimate what, right. It is constitutional. Nísìnyí tó ẹ̀sà tó bá ní kankan tó ṣe pamọ́ sí abẹ́lẹ̀ tó fẹ́ kó wú síta, why would they say they should not what, protest? Ala baba Wọlé Ṣóyínká, bí mo ṣe respect wọn tó, nígbà yìí tí ṣe kí ni, Ebele Jonathan, he came out, he spoke Out against the governance. Good. Àwọn others náà, a lè tọ́ka sí wọn bẹ́ẹ̀ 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 tí wọ́n dìde nígbà yẹn, tí wọ́n pariwo pé wá àfẹ́rùjọba yìí, ìjọba yẹn wọ́ọ̀sì tó yìí tó wà lọ́wọ́lọ́wọ́ yìí, tó máa wá jẹ́ kí wọ́n ṣe kíni reason tí wọ́n ṣe kíni tó fi panu mọ́. Ọmọ ẹni ò kì í ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká fi ìlẹ̀kẹ̀ sí di ọmọ ẹlòmíràn. Now, ẹni ká ní sùúrù síbẹ̀, ebi ń pa wá. Ní ìjẹta, mo jáde kúrò nílé mi pé iṣu wù mí jẹ. Mo débi tó ti ń ta iṣu. A tuber of yam is sold at rate of ₦7,500. I was amazed. 7,500. Nígbà kan mo mọ̀ gbà tí mò ń ra iṣu márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ ní 3,500, but a tuber of yam, 7,500. Níbo là ń lọ? Ebi ń pa inú ẹni kí àwọn èèyàn ẹ wò ó, bàbá mi, bó tiẹ̀ ti jẹ́ pé ó ti pẹ́ àti bẹ̀rẹ̀ àtìgbà tó ti bí wa ní protest ti wà ní gbogbo wa ti ń pass through ẹ̀. Ẹ jẹ́ káwọn ọ̀dọ́ wọ̀nyí kàn fi ìrònú wọn hàn ní wọ́ọ́rọ́ kí ìjọba mọ̀ wípé ebi ń pa ìlú, torí ebi ń pa ìlú lọ́wọ́lọ́wọ́. Ebi ń pa ìlú, ebi ń pa ìlú. Mo dé filling station lẹ́ẹ̀kan, mo fẹ́ ra epo. I thank God, èmi àti presenter náà ládìbẹ̀ kí n lọ báyìí. Ó jẹ́ pé bó bá jẹ́ pé mi ò jẹ́ nìkan tí àwọn èèyàn ń respect, wọn ò ní gbà kí n ra epo mi. In fact, bá má ti débi nírú queue tó wà ní orí níbẹ̀ yẹn, ní ìlú tí a ti ń ṣe epo, ní ìlú tí a ti ń ṣe epo. Of recent time, mo gbọ́ pé one 365 65,000 barrels ni wọ́n accrue tí NNPC gbọ́dọ̀ máa fún Dangote. Nísìnyí, irú kíní yẹn ò ṣẹlẹ̀. Dangote pariwo pé wọ́n fún un o. Àwọn náà wá sọ pé epo tí Dangote ṣe, pé epo yẹn ó ní sulphur àbí kò dáa. Meanwhile, ní gbogbo ìlú in the whole world, epo tó dára jù òun lè epo Nàìjíríà tí ò ní sulphur nù, from research tí a ṣe. Now, nígbà tí irú yẹn bá ṣẹlẹ̀, tí wọ́n ń sọ orú nǹkan wọ̀nyí, a rí i pé wọ́n fẹ́ tú àṣírí ìjọba ni, àwọn kan tó ń ṣe pamọ́ láti ìgbà tó ti ń fọ epo. There was a time tí mo ké gbàjarè lórí fúnra pé ẹ jẹ́ ká mọ iye tí NNPC ti ń produce in a day, per day. Ẹ jẹ́ ká mọ̀ kí gbogbo ìlú mọ̀. Wọn ò sọ anything pa ẹ̀, nítorí pé kí ni ó ní nǹkan tó ń ṣe lábẹ́lẹ̀ lápá nípa ní ẹ̀. Four refineries ní Nàìjíríà, kò sí kankan tó ṣiṣẹ́. Ṣé IOC ni wọ́n? Àṣírí wọn wá tún tán sí. Mo gbọ́ lánàá sí pé Alàgbà Tinubu, the president, ó authorize wọn sí pé wá, ẹ má bàjọba yìí jẹ́ fún mi, ẹ fún Dangote lépo, ẹ tẹ̀ fún lépo náà, ẹ jọ́ fọ́ kó dà sí grassroots, kí local market bẹ̀rẹ̀ sí lò ó, káwọn bóyá ara máa tù wá, bóyá ara ní tù wá. Meanwhile, ayọ subsidy kúrò lépo, ayọ kúrò lépo. Mo sì rí pé irọ́ ló wà níbẹ̀. Ẹ má jẹ́ àtúnra wa jẹ́. Èmi á sọ pé bí wọ́n bá jáde, kán jáde ní wọ́ọ́rọ́, kólúkúlùkù ń jáde, kó má gbégi, kó má dà, kó má mú bọn, kó má mọ́ bẹ, nítorí pé kíni, kì í ṣègùn lókù, kì í ṣọ̀bẹ lókù, kì í ṣe jàgídíjàgan lókù. Ẹ fi ẹ sọ fún wọn bí a ṣe ń sọ yìí ní wọ́ọ́rọ́, nínú ohùn pẹ̀lẹ́. Ẹ̀yin bàbá tẹ́ ń ṣèjọba yìí, èyí tẹ́ ń ṣe yìí kò tọ́, ń tẹ́ ń ṣe yìí kò tọ́. Ebi ń pa wá, ẹ jẹ́ ká pé kégbe bí hunger yẹn must go, the hunger must go. Then akégbàjarè kan ní àyà bí ọ̀sẹ̀ bíi mélòó kan sẹ́yìn lórí pé ebi ń pa wá yìí náà. Ohun tá a máa rí ni pé the listening president we had here, he immediately disbursed almost about 15 billion naira to do what? To purchase wheat, corn and cowpeas or whatever. Wọ́n gbé wálé, wọ́n ra rice pẹ̀lú ẹ̀. Now they allot 120 20 20 trucks to each state. Mo wá sọ kíní kan lẹ́yìn ẹ̀, 20 the each truck has 1,200 bags of rice within. Now, ní Ondo State nìkan ṣoṣo, okay, Lagos State, no, for instance, there are more than 20 million people. Nígbà tí ẹ bá calculate 1,200 times 20, ó jẹ́ 224 million. Okay, ṣé one one bag tí olúkúlùkù bá gbà ní 20 million of people tó wà ńbẹ̀, ṣé òun fẹ́ jẹ for a whole year? Ohun ẹ̀bẹ̀ mi ní fún ìjọba ni wípé kí wọ́n bá wa gbé formidable security system kan gbé jáde, kí àwọn bàbá wa, àwọn àgbẹ̀ wa, àwọn ìyá wa kán lè padà sóko. Gbogbo ìgbà ni ẹ̀gbọ́n mi máa ń pariwo pé agriculture, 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 and that is the only thing tó lè gbà wá nílùú yìí.
Láyé àtijọ́, àwọn ìyá wa ń ṣe àkùrọ̀, wọ́n ń ṣe kíni, wọ́n ń ṣe àkùrọ̀, wọ́n ń gbé ata, wọ́n ń gbé gbogbo ẹ̀. Bẹ́ẹ̀ bí bá pa wá, àsáré lọ síbẹ̀ àjà. But today there is no more and a lot of things is wrong. Àdèlè máa wò lọ báyìí, àbúrò kí gbàjarè, olóòtú.
Ah, bàbá wa, ẹ ṣeun. Ó dà.
Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh. Come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.